Ọjọ́ 25 nínú oṣù kẹwàá ọdún tí a wà yìí, ìtàlùwọ̀n olóyìnbó á pè ní the 25th of October 2025, ó ní àwọn ológun kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fi ìpàdé sí àti àdéhùn sí láti fi ipá gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún lọ́jọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ tá a wà yìí ni o. Ṣùgbọ́n tó jẹ́ pé àṣírí iṣẹ́ bí wọ́n tú, iṣẹ́ ìmọ̀ òkùnkùn wọn kò bò, tó sì jẹ́ pé ọ̀pọ̀ wọn ni wọ́n ti ń kó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Kódà lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, àwọn tó mọ̀ sí ọ̀rọ̀ náà jẹ́ kó di mọ̀ pé àwọn ológun tí wọ́n ti kó lórí ọ̀rọ̀ náà pé wọ́n fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pàápàá lọ́sẹ̀ yìí, wọ́n ti lé ní 20 dáadáa. Ẹ rántí wípé lópin ọ̀sẹ̀ tó kọjá lọ̀rọ̀ náà ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀ bí eré bí àwàdà, èyí tí ọ̀pọ̀ èèyàn tiẹ̀ kọ́kọ́ kà kún nígbà tí ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára ní Sahara Reporters tó lọ gbé ìròyìn jáde wípé wọ́n fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà wọ́n jẹ́ kó di mọ̀ pé àtẹ̀jáde tí iléeṣẹ́ ológun tó fi síta ní ọjọ́ 4 oṣù kẹwàá ọdún yìí pé àwọn kó àwọn sójà 16 kan jù sátìmọ́lé lórí ìwàkiwà tó hù, pàápàá bí wọ́n ṣe ń hùwàkiwà nítorí pé wọ́n ní wọ́n gbé àwọn ga lẹ́nu iṣẹ́, ń pé torí ẹ̀ làwọn ṣe kó wọn jù sátìmọ́lé táwọn yóò sì fi ìyà jẹ wọ́n. Ṣùgbọ́n tí Sahara Reporters ní irọ́ náà pa, kì í ṣe pé wọ́n hùwàkiwà nítorí pé wọ́n fẹ́ fipá gbàjọba tí àṣírí ẹ̀ tú ìní wọn ní ó jẹ́ kí wọ́n máa kó wọn kiri. Bó tilẹ̀ jẹ́ pé agbẹnusọ iléeṣẹ́ ológun Nàìjíríà, Ọ̀gágun Túkọ̀ Gusau, ó ti padà fọ̀rọ̀ síta láti jẹ́ kó di mímọ̀ pé kò sóòótọ́ níbẹ̀, wọn ò fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti pé gbogbo àwọn 16 táwọn fàtẹ̀jáde síta páwọn kó kì í ṣe nítorí pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba tàbí bóyá wọ́n fẹ́ fòpin sí ìjọba alágbádá ní Nàìjíríà ló jẹ́ kí àwọn kó wọn jù sí àtìmọ́lé. Ṣùgbọ́n ṣá o, àwọn tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ wọ́n fẹ́ fipá gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti pé kí ìbẹ̀rùbojo ńlá kó má bàa wà láàrin àwọn aráàlú àti àwọn olóṣèlú, pàápàá àwọn tó lè fẹ́ wá dá iléeṣẹ́ ńlá sí Nàìjíríà, ni ló jẹ́ kí àwọn ológun kan parọ́ pé kì í ṣe nítorí ìdìtẹ̀gbàjọba làwọn ṣe kó àwọn ológun táwọn kó jù sátìmọ́lé. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ́n pé àwọn ológun tí wọ́n ti parí iṣẹ́ náà wọ́n fi pàdé sí ọjọ́ 25 oṣù kẹwàá, the 25th of October, èyí tí a bá wò tí yóò jẹ́ ọjọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ yìí. Ọjọ́ yìí náà gan-an la gbọ́ pé wọ́n fi sí láti fipá gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ la gbọ́ pé wọn yóò tún pa bàbá náà àti àwọn olóṣèlú kan tí wọn yóò sì kó gbogbo àwọn ọ̀gá àwọn ológun tí wọn yóò kó àwọn jù sátìmọ́lé kó tó wá di pé wọn yóò kéde ìjọba pàjáwìrì, ìyẹn ìjọba ológun tí wọn yóò máa bá lọ dípò ìjọba alágbádá.